Mo fi Allah búra bí ẹ bá ti pé nítorí pé bó ṣe rí ẹ̀sìn ni ibi ẹ̀kàn fẹ́ ṣàbòsí ni mo lè fi léun lẹ̀ fún yín. Tó wáyé pé kò lẹ́nu, wàláì ní ìsìn ní sùn lẹ́lẹ̀, wàláì kò sí problem. Tó wá pé kìkì dá tèmi nìkan ni, wàláì mo lè máa sun láti. Èmi ò káyé sí ayé ní wá mi ká sí àmọ́ máa rọ́ọ̀ṣì fún mi, wàhálà ń ṣe rọrùn fún mi ni. Ẹ̀yin lẹ dá yín máyà lẹ̀ rí, ẹ̀yin lẹ kóra ẹ̀ sí wàhálà láì fún mi ní ẹ̀ náà. Ẹ̀bà àwọn tàjọ ń travel, ètò tán bá ti ṣe ẹ̀fín wọn lẹ̀ o, ẹ̀já mánéjì wa wá travel ni o. Àwọn búrọ́dà dáadáa kan bẹ, ibi ìgbà yìí ẹ̀ gbọ́dọ̀ dúró ń bẹ̀, ẹ̀ gbọ́dọ̀ sún bẹ̀, wàhálà wa pọ̀. Àwọn búrọ́dà dáadáa ni wọ́n o, ó ti mímì la, kò sí problem. Kì í sáà ti rí nìkan há sí ìbá wa ṣe dá wà ní. Nígbà tó padà nínú ilé mi, sì máa sùn bí tí mo fẹ́ máa sùn. Kìí ṣe pé yìí ò ní pọ́blẹ́mù mi, wàláì mo lè filẹ̀ fún yín, mo fi aláàbọ̀ àmàbùsùn lè fẹ́ sí bẹ́ẹ̀ torí pé ẹ̀bùn ni, kìí ṣe ògùn. Ẹ wá yí okú padà bẹ́ẹ̀ ṣe yí padà kò lọ, kò lọ o. Èmi ń tó eléyìí fún yín kẹ́ ẹ bá akẹ́kọ̀ọ́ ni wa ọ kẹ́ ẹ kẹ́kọ̀ọ́ ń bẹ̀ ni. Kí ni mo gbé dání? Wọ́n ṣe bẹ́ẹ̀ fún ànẹ́bì náà, ṣe bẹ́ẹ̀ fún ànẹ́bì. Ṣé ṣe tuntun ní gbogbo gẹ́sẹ̀ ń ṣe ń fi hàn ṣe èmi ti retí ẹ̀ tẹ́lẹ̀ lè ṣe náà kí ló kàn pẹ̀lú yẹn? Wọ́n ṣe bẹ́ẹ̀ fún ànẹ́bì, ànẹ́bì sì ní sùúrù, èmi náà ní sùúrù ni. Kí á ní á jẹ́ sí wàhálà wá pé kí ni ká ní pọ́blẹ́mù wa ń bẹ̀? Orí bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn o, ẹ̀yin lẹ fẹ́ ṣe jàǹbá fúnra ara yín o, kò sí tó kàn mí. Èmi wà pẹ̀lú dáadáa. Táwa tá à ń gbé ń jẹ gbé alimọ́dọ̀la lẹ́ ń jà sí ilé síọ̀ wàhálà ti tì í nìyẹn o. Àmọ́ nǹkan tó jẹ́ tó mi ni ló jẹ́ kí n takú. Bẹ́ẹ̀ n takú ni o, mo takú ni mo sọ wọn takú, kò sí nǹkan tó kàn mí. Sọ ní ìdílé ìyẹn ní pọ́ǹtì alákọ̀ọ́kọ́. Pọ́ǹtì ẹlẹ́ẹ̀kejì, ẹ wá lẹ yọ mí nínú àwọn Jàbàtà, nínú àwọn màmá, àbí nínú àwọn Jàbàtà, àbí nínú àwọn bàbá. Ẹ ṣe mistake, mistake lẹ ṣe. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn ẹ̀ mọ̀túnmọ̀ rẹ̀ ni. Tẹ́ ẹ bẹ́ yọ mí nínú Jàbàtà pé mi sọ ọmọ Alájà àlí, mi sọ ọmọ àlì Jàbàtà, àbí mi ṣe pé màmá mi náà ló bí èmi náà. Èyí tí yálìmà yìí ń sọ lẹ́yìn náà sọ. Ẹ dìkílà mi kọ́ máa lè ní. Ẹ máa ń tẹ̀ wí. Ànábì sàrà sọ́là bó ṣe gbógun tàwọn Kùrẹ́ṣì tó Kùrẹ́ṣì wọ́n á yọ ànábì nù Kùrẹ́ṣì. Ó yọ ànábì nù Kùrẹ́ṣì. Ẹ kàn máa sọ̀rọ̀ bí jáì jáì mọ̀kẹ́. Sẹ́mi yìí tẹ̀ ẹ̀dùn yọ ń jàbàtà ní jàbàtà tó parẹ́. Ayíké ayé ẹ̀yọ́ èyí tẹ̀ka wọ̀ bá níbo. Kí ni wọ́n ṣe? Ẹ̀yọ́ fún ẹ̀wò kankan tó kíyà tí ò rújú. Ẹ̀rí ẹ̀mí ọmọ tí ń pààyàn lérí. Èmi èébú yẹn. Láti ń bá yín sọ. Jàbàtà ní òríjínà. Nígbà tí ń bọ̀, lọ́yà kan bá pè mí. Olójú lọ́yà lòun o. Ó lẹ́nìkan sọ pé àwọn yọ yín Jàbàtà, ó ní lọ́yà lòun nínú òfin wọn àlè rí ọ. Torí à ń gbádùn yín èyí gẹ́gẹ́ Jàbàtà òríjínà. Lọ́yà ìbá ni ìmọ̀. Ìgbà tí ò lé tẹ̀ mú lé ní kí ni? Kí ni kí pọ́blẹ̀mù yìí? Àwọn tẹ̀ dúpẹ́ lọ́nà ọ̀la ni, èmi ò ní pèbù. Àwọn nǹkan tí ò yé yín lèmi fẹ́ súnmọ́ yín. Gbẹ́jẹ̀ yé ni mo súnmọ́ yín. Tẹ́ ẹ̀ fi ní lọ kó sí nǹkan. Ọ̀nà wa dà.
Níbo náà ti bá yín gbọ́? Ìtàn màmá mi mo sọ yìí, ìtàn bàbá mi mo sọ yìí, èmi wá làkọ́ bí wọn. Ẹ wá ní ẹ̀dìkílè mi. Nígbà tí a bá dì sí àkọ́bí, kí àwọn yòókù ó jẹ́. Àyíwọ́ wà lẹ́lẹ́yìn o. Wàláyé, èyí ká rẹ̀ ní dídé gẹ̀ẹ́sẹ̀ pé mo jẹ́ ọ̀kẹ́kẹ́ gbogbo ẹ̀ka fáà ní ìrírò. Èmi bá tẹ̀lé láyé lára, yóò ti yé èyí ṣe problem. Nígbà bá ti fẹ́ ṣe ẹjọ́ lẹ́rìí. Ana Musaid, kò sí problem. Mi ò ní problem kankan. Ẹ má bí èbú, ẹ má ṣe pé, òní ṣe pé, ìpìlẹ̀ òní ṣe tó dáa kí ẹ máa ṣe pèlè mùsùlùmí ni. Ẹ tún máa yé o. Ẹ pè yẹn kèfèrí, ẹ sì ṣe pèlè. Irú wo tó lè yín o. Nǹkan tí ò lẹ́rìí òní gbogbo nǹkan tẹ̀ ẹ sọ yẹn. Ìyẹn ti ìyẹn ti ṣe nǹkan kan yí pé ẹ bẹ̀rù Allah, ẹ ṣe súnà. Mi ní kankan pẹ̀lú anybody nínú yín pé mo ṣàbòsí fún un. Kí wàá ní bá kí ni wàá ní problem tí mo ní? Èmi ò ní problem o. Èmi dúpẹ́ lọ́wọ́ Allah ni. Ìyẹn ti yé. Wàláì kò náà mi nìkan kó àkò dùn mí kó àyè rí o. Ọ̀ èmi ò rí o. Torí kò tẹ̀ wá sí mi lágbárí. Mo ti ju eyín síbi kan o, kó máa ṣe fàájì. Àní kí ló kàn pẹ̀lú yẹn. Ọ̀rọ̀ tí ń kílà yìí torí pọ́n ti sọ sí òkè ló ń jẹ́ kí n máa kílà rẹ̀. Ságbọ̀n sọ sókè ni ìní kílà rẹ̀, kò sí tó kàn mí. Àmọ́ ẹ ti sọ sí WhatsApp, ẹ ti sọ sí gbogbo ẹ̀. Sòun wọ̀rọ̀ kílà gbogbo àwọn nǹkan tó ká ní irọ́ yẹn. Gbogbo èyí tí Màsúrù sọ yẹn, òun ò kéwú ná, ò kéwú, kò sí máa bí jásìn kọrí sí. Òun kàn ń ṣe kínní ní íńtánẹ́ẹ̀tì ni, kò ní fálù. Ẹ má dá lóhùn náà. Ẹjọ́ máa bú wa, ẹjọ́ ṣe gbogbo bá bẹ́ẹ̀ ṣe, ẹ sáà ní sùúrù pẹ̀lú ẹ, kò sí wàhálà. Ọmọ ẹ̀yìn wa náà ni, ọmọ àfa, ọmọ bàbá wa náà ni. Ìyá ló yàtọ̀. Kò sí pọ́blẹ́mù. Kò sí pọ́blẹ́mù. Àmọ́ ẹ sáfilẹ̀. Ẹ má lu o, ẹ má ṣe kankan fún un, ẹ sáfilẹ̀. Gbogbo ohun tó bá kù nínú ẹnu ẹ máa sọ. Torí kò sẹ́ ìwọ ní nǹkan tó lè má lẹ́rìí, òye ọ̀ ò mọ̀ níbo lọ sí kọ́. Lẹ́yìn kan kàn máa bú ìbú. Bẹ́ẹ̀ náà lọ nígbà náà kọ́ èmi ń parọ́ ni pé bàbá mi ò sọ fún mi kó ń fún mi nílẹ̀ kan ní ibi tí mo wà yìí. Subhanallah. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ló bá rí, búra lórí ẹ̀. Tó bá wá búra pé bẹ́ẹ̀ kọ́ lórí, aláwọ̀ gbẹ̀san lára rẹ fún rọ́tọ̀ pamọ́ mi yẹn. Wọ́n máa wá wò ó, máa wò ó bọ́rọ̀ ló ṣe rí. Torí kí wọ́n máa parọ́ mọ́ mi mo rí tiẹ̀. Èmi wá ń parọ́. Kí ni ìfi rọ́ sí? Èmi ò ní rọ́ọ̀sì mo fẹ́ pa pẹ̀lú nǹkan. Ṣébí kí n bá lówó náà ni èmi ò kọ́ ní kí ni wá ní ṣé wàá parọ́ ọdún kí ni kà? Ìyẹn parọ́ tèmi. Bí nǹkan bá ṣe rí ni ni màá sọ fún ẹ. Níbo ni wọ́n wà? Níbo lọ wà? Gbogbo nǹkan tó ń sọ mi gbọ́rọ̀ ẹ báyìí o, wọ́n ń fóònù mi nì. Mi gbọ́. Yóyè mi gbọ́. Ẹni tó bá wù ọ́ sọ, tí n bá láti gbọ́, ọ̀run ò bára rẹ̀. Sáyẹn, èmi ò wọ́rì. Bí gbogbo yín bá papọ̀ lérí mi, ẹ̀ tó iye yẹ̀yẹ́ mú. Tó o máa gbọ́ kéré púpọ̀. Dáyé bá yín sọ níbo. Èmi ò ní pọ́blẹ́mù. Mi ì sẹ́ńtì yẹn sáàkì máa láà àbàdà nínú ẹ̀sìn ni. Èmi kọ́. Àwọn bàbá mi gbà tán wà láyé, mo fi hàn wọ́n, wọ́n sì máa tí ń sọ, wọ́n sì fẹ́ràn mi. Wọn ò gbógun tì mí, àti bàbá àti ìyá wọn ò gbógun tì mí. Wọ́n láìkì mi gan.